Incorporated Trustees of Eko Club, members of the Management Committee of Eko Club, the Guardian Council of Eko Club, Dr. Samsidin Adedosumu, Barrister Tajudeen Jaiyeole Agoro, Ọmọọba Murphy Adetoro, Prince Rabi Olùwà, Baba Jiroba. With all due respect, sirs, ẹ lójútì. With all due respect, sirs, ẹ ní ojú tí wọ́n ń tì. Ẹ̀yin bàbá wa ní Èkó Club, ẹ̀ ń disgrace ara yín, ẹ̀ dẹ̀ ń disgrace the entire Èkó Club. Ẹ̀ tún wá ń fi ojú Èkó ẹ̀ fi ń gbolẹ̀. Ní ìgbà tẹ́mi ń dàgbà, popsi mi máa mú wa wá sí inú Èkó Club ń bẹ̀ yẹn. So a máa ń rí gbogbo àwọn bàbá wa tí wọ́n ní orúkọ tó dẹ̀ jẹ́ èèyàn gidi. So a máa aspire pé tá bá dàgbà, àwa náà máa jẹ́ member Èkó Club. But ìgbà tí èmi wá dàgbà tí mo wá sí Èkó Club, Ọmọọba Murphy ń ṣe 70th, Adéwálé Àyùbá ló play. Mo rí àwọn changes kan níbẹ̀. So mo ń contemplate bóyá irú èmi yìí máa ní àǹfààní láti wọ Èkó Club. But nísìn, ọwọ́ tẹ̀yìn bàbá yẹn wá ń gbé kò tiẹ̀ yẹ kó wun èmi. In fact, generation wa kọ̀ọ̀kan a lè di member Èkó Club. Àyà lọ dá club títí wa sílẹ̀ ni, torí ẹ ready láti fi legacy tó dáa sílẹ̀ fún wa. Ẹ ready láti fi legacy tó dáa sílẹ̀ fún wa. Ẹ̀yin bàbá yìí, ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ nǹkan tó tọ́, ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe, ṣùgbọ́n ìkà, sentiment àti greed kò jẹ́ kẹ́ gbádùn. Ẹ wá ń disgrace ara yín, ẹ ń disgrace the entire Èkó Club, ẹ tún wá ń fi ojú Èkó ẹ fi ń gbolẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe anything tó dá lẹ́kọ̀ọ́ yẹn, bóyá bíi governorship election, wọ́n á wá sí Èkó Club, wọ́n á wá seek advice, wọ́n á dẹ̀ wá seek support ní ọwọ́ yín. Ẹ wo bí ẹ̀yin bàbá ibẹ̀ ṣe ń ṣe. Ṣé irú yín ló yẹ kí èèyàn máa gba advice ní ọwọ́ yín? Because disgrace òun ni gbogbo yín, disgrace ni gbogbo yín. Ọmọọba Murphy Adétòrò, with all due respect, sir, èèyàn dáadáa làwọn tó bí yín, àwọn ẹbí Àbíbù Òkè, èèyàn dáadáa ni yín ní àwọn tó bí yín, ṣùgbọ́n èèyàn ò kì í ṣèyàn dáadáa. Àwọn family Àbíbù Òkè ní Freeman, mo mọ̀ wọ́n dáadáa, àwọn èèyàn dáadáa ní family Àbíbù Òkè, ṣùgbọ́n èèyàn ọmọọba Murphy Adétòrò, èèyàn burúkú ni yín. Prince Rabi Olùwà, èèyàn burúkú ni yín. Barrister Tajudeen Jaiyeole Agoro, èèyàn burúkú ni yín. Dr. Samsidin Adédòsùnmù, èèyàn burúkú ni yín. Ṣùgbọ́n kí n tó bá yín tọwọ́ bọ̀, mo ti ka gbogbo everything to do with Èkó Club, mo ti ka gbogbo ẹ̀. Eléyìí tí n kò fẹ́ sọ fún yín òun ni pé ẹ rántí nǹkan tẹ́yìn àgbàlagbà máa ń sọ pé a kì í lọ sí court ká padà sí ọ̀rẹ́. Ọ̀rọ̀ tó yẹ kẹ́ yanjú láàrin ara yín, tó yẹ kẹ́ yanjú láàrin ara yín, tó yẹ pé ọba ó tẹ̀ yẹ kọ́ bàbá yín dá sí i, kẹ́ yanjú ẹ̀ láàrin ara yín, ẹ wá sọ di nǹkan tẹ́ ń gbé lọ sí court, débi pé judgement wá, ẹ disregard judgement yẹn, ẹ tún wá ń ṣe kí ni, ẹ ń take law into ọwọ́ ara yín, ẹ wá ń kó ọlọ́pàá láti máa fi tilẹ̀kùn, láti máa fi sínà mọ́ra yín. Ṣe pé disgrace nìyí. Ẹ̀yin bàbá Chief Babatunde Rasheed Fanimokun, with all due respect, sir, ojú ń ti èmi náà fún yín sir o. Bẹ́ẹ̀ ṣe mọ èèyàn tó, bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ èèyàn tó lẹ́kọ̀ọ́, èèyàn dáadáa ní yín. Mo ti ka profile yín láti ayé Jákàndé, mo rí pé ẹ ní bad record títí dé orí àjọṣepọ̀ yín pẹ̀lú kí ló kọ ẹ̀, àwọn family onírù. Mo dẹ̀ ka àwọn records yín nínú Èkó Club, mo rí pé wọ́n lè ṣe dáadáa, but a kì í lọ sí court ká padà ká wá di ọ̀rẹ́. Ẹ̀yin bàbá yìí, ẹ mọ nǹkan tó tọ́, bọ̀ kí lẹ ṣe? Ẹ disregard constitution yín of 2014, ẹ tún disregard constitution yín of Nigeria, which is constitution of 1999 as amended, tó yẹ pé òun lẹ ń lò in accordance to gbogbo election tẹ́ ń ṣe. But ẹ ṣe kí ni? Ẹ disregard ẹ. Ẹ wá ní respect fúnra yín mọ́.
Ẹ̀yin àgbàlagbà 70 plus, 80 plus, débi pé gbogbo ranù tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ ló wọ̀n sáyé. Ìdí tẹ́ ṣe lọ yọ CCTV nìyẹn, kọ́ má bàa rí gbogbo ranù tí àwọn members ń ṣe. Wọ́n máa ń sọ, wọ́n ní tí ọmọ kékeré bá lọ gba advice lọ́wọ́ àgbàlagbà, kò sátẹ̀ pé àgbàlagbà yẹn máa fún ọmọ yẹn ní advice gidi because of upbringing àgbàlagbà yẹn. Ó lè jẹ́ pé òmùgọ̀ ní àgbàlagbà yẹn tó fi dàgbà, ó lè jẹ́ pé ó lè ní àgbàlagbà yẹn tó fi dàgbà, ó dẹ̀ lè jẹ́ pedophile ni, bí irú àwọn members yín tó máa ń gbé àwọn ọmọ ọmọ wọn, tó ń gbé wọn sẹ́sẹ̀ nínú club. Ẹ̀yin bàbá 80 something, ẹ máa gbé àwọn ẹgbẹ́ grandchildren yín, ẹ máa gbé wọn sẹ́sẹ̀. Ìdí tẹ́ ṣe lọ yọ CCTV nìyẹn. Ẹ̀yin Prince Rabiu Olùwà, mi ò tí fẹ́ bá yín dá sí ọ̀rọ̀ àwọn ohun tẹ́ ń ṣe, but ṣẹ́rí tí ẹ bá yanjú ọ̀rọ̀ yìí láàrin ara yín, màá kó yín síta bẹ́ẹ̀ ṣe ti kóra yín síta bí ọmọ ọjọ́ 8. Màá bá yín fẹ́ lójú, màá bá yín ti ọwọ́ bọ̀. Gbogbo ayé á mọ̀ pé ẹ kì í ṣe ẹni tí èèyàn gbọ́dọ̀ máa wò láti ṣe nǹkan dáadáa nílé ayé, torí ẹ̀yin bàbá yìí, ìwà burúkú ó wà nínú yín. Ẹ ti bà ayé jẹ́ kẹ́ tó lọ. Ayé yẹn ò dẹ̀ ní bàjẹ́ kẹ́ tó kú. Lójú yín láyé máa túṣe, ṣùgbọ́n ẹ̀yin yín ò ní dà, torí ẹ lójútì. Gbogbo yín lẹ mọ̀ ẹ ní constitution nínú club yẹn, but ẹ disregard ẹ. Ẹ ní constitution nínú club yẹn, ẹ disregard ẹ torí sentiment, greed àti hatred tẹ ní fúnra yín. Ṣé tẹ bá dé láti court, tí court bàbá yín yanjú ọ̀rọ̀, ẹ tún máa padà jókòó sáré ara yín, ẹ máa wá mutí, ẹ jọ máa bára yín fẹ́ yín. Àánú yín ṣe mí sà, gbogbo yín, àánú yín ṣe mí, torí generation wa yìí, a ní follow footstep yín. In fact, kò sí generation wa tó fẹ́ join Èkó Club mọ́. Àyà dá club títí wá sílẹ̀ ni, torí history ò ní gbàgbé yín, history ò ní gbàgbé yín. Ohun tẹ́ ń ṣe àti ohun tẹ́ ti ṣe, history ò ní ever gbàgbé yín. Bàbá tèmi, member Èkó Club ni wọ́n. Láti Festac ló ti máa ń gbé wa wá sínú Èkó Club. Ọmọ Èkó ò lówó, ṣùgbọ́n ọmọ Èkó ní orúkọ. Ọmọ Èkó ní orúkọ, orúkọ yẹn ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Ohun tọ́mọ Èkó ń jẹ nìyẹn. Ìdí tẹ́ ṣe rí pé tó bá pe aláàrù, ọmọ Èkó kankan ò lè ever down. Ẹ lè rí ọmọ Èkó kó down níbi tí wọ́n bá ti ń pe alábàárù. Ṣùgbọ́n kí lẹ́yìn bàbá yìí ń ṣe? Ẹ̀ ń kó àwọn àjèjì, ẹ̀ ń kó wọn sínú club, odindi Èkó Club. Ó wá di nǹkan tí ẹ̀ ń admit àwọn 90 something plus láti máa gba cash lọ́wọ́ wọn. Olè, greed àti sentiment òun ló ń pa yín. Ẹ dẹ̀ mọ̀ constitution yẹn, but ẹ̀ ń disregard constitution. Ọ̀rọ̀ tí ó yẹ kó dé court, ẹ wá fẹ́ lójú, wọ́n wá ń gbé yín sínú pépà lóríṣiríṣi. The Almighty Èkó Club, the Almighty Èkó Club. Ẹ wo nǹkan tẹ́yìn bàbá yìí tẹ́ sọ ayé dà. Ẹ̀yin member GAC tẹ́ wà nínú Èkó Club, mo mọ̀ pé ẹ lè ever ṣe dáadáa nílé ayé, torí ẹ fẹ́ lọ síwájú Èkó, ẹ fẹ́ lọ síwájú fún Èkó. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, á gba Èkó, á tú Èkó fọ̀, bóyá lójú yín àbí ní ẹ̀yìn yín, torí pé legacy tẹ́ fẹ́ filẹ̀ yìí, ìlànà burúkú ni. Ọlọ́run bò dẹ̀ ní jẹ́ káwa tẹ̀lé. Trap òun lẹ́ ń set fáwọn ọmọ ọmọ yín, wọ́n dẹ̀ máa jẹ nínú ìyà yẹn. Ẹ̀ ń set trap fáwọn ọmọ ọmọ yín, wọ́n máa jẹ nínú ìyà yẹn. Á dákẹ́ follow constitution, torí mo ti ka constitution yín of 2014 in accordance to 1999 Constitution of Nigeria as amended. Mo ti kà á. Kí ló dé tẹ́lẹ̀ follow ẹ̀? Títorí owó tẹ́ fẹ́ máa pín, wọ́n lè fẹ́ máa gba 20% owó ìjókòó àgbà, ìjókòó àgbà club. Ó lè ní sà, ó lè òun ní, but kọ́rọ̀ náà tó jù báyìí lọ, màá ṣe findings mi. Tẹ́ ẹ bá ṣe àtúnṣe, kẹ́ follow constitution, ẹ lè fi ẹni tí ò ní good record, ẹ lè fi jẹ president now. Ẹni tí ò ní good record, ẹ lè fi jẹ president. So tẹ́ ẹ bá fẹ́ kí n fẹ́ lójú fún yín, kí n pè yín síta, ẹ lọ ṣàtúnṣe sà. Ọlọ́run á fún yín ṣe.